Tẹ́ ẹ̀ ń ṣe program Facebook, ẹ fẹ́ mu láṣejù, mi dẹ̀ ní kẹ́ mu láṣejù. Mo á fẹ́ pe gbogbo yín báyìí báyìí, gbogbo yín, torí ẹni fẹ́ pé yín gangan, torí Abedon ni, torí àti Aládò, wọ́n ń lọ wájú, wọ́n ń lọ ẹ̀yìn. Mo á fẹ́ pe gbogbo yín báyìí, látòrí Ọ̀kanlọ́mọ tó ń challenge Abedon, Aládò, àáfàá súnà, gbogbo ẹ̀yin tẹ́ ń gbìjà Alhaji Muyideen, gbogbo yín, mo fẹ́ apologize tí màá sọ fún pé Alhaji Muyideen, ẹ má bínú, ẹ má bínú wípé mo sọ wípé kò ní dáa fún yín on one condition. Torí ẹni bí ẹni pé mo disrespect bàbá yẹn ni. Wílẹ̀ sọ pé bàbá yẹn ó ti ń ṣe lecture bọ̀ láti bí 20 ọdún, láti bí 50 years, láti bí 100 years ló ṣe lecture bọ̀, pé èèyàn dáadáa ni, kò dẹ̀ kí ń parọ́. Ẹ aláìbí tí mo sọ pé Muyideen Bello kò kí ń parọ́, ibi tí mo yẹ aláìní pé kò kí ń parọ́. Ẹ wà bá mi play ìyẹn tí Muyideen Bello sọ wọlé, Alhaji Muyideen Bello, ìyẹn tán sọ yẹn, ẹ bá mi play ẹ wọlé.
Ẹ̀yin afọbajẹ́dà, gbogbo wọn dìde nàró, mo ní ẹ̀yin abúlé yìí wọ̀nyí.
Òun lẹ́gbọ́n yẹn, ó ní ẹ̀yin afọbajẹ, èèyàn bú lẹ́yìn wọ̀nyí, ẹ̀yin afọbajẹ, ó ní ẹ̀yin afọbajẹ, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, èèyàn bú lẹ́yìn wọ̀nyí. Mo wá fẹ́ kí ẹ lọ bá mi wá, kí ẹ lọ bá mi play. Ó lóun sọ̀rọ̀ yẹn ní ìjẹta ní wàá tó lọ sí lọ́yọ̀. Mo wá fẹ́ kí ẹ lọ bá mi wá àríyẹn ibi tó ti sọ̀rọ̀ yẹn, tó ti sọ pé ẹ̀yin afọbajẹ, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, táwọn bá sì dìde, tó bá sọ pé èèyàn bú lẹ́yìn wọ̀nyí. Tó tẹ́ ẹ bá ti bá mi record yẹn, tá a bá ti wò táké bẹ́ẹ̀ ló sọ ní tòótọ́, màá sọ pé Alhaji Muyideen, ẹ má bínú wípé mo bú yín. Bọ̀tá pé kì í ṣe bẹ́ẹ̀ ló ṣe rí, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé dájúdájú Alhaji Muyideen tẹ́lẹ̀ wọn sọ láti 50 years, 40 years, tẹ́ni wòye parọ́, ṣé pé àwọn náà ti parọ́ báyẹn? Ẹni wòye blaspheme, ṣé pé àwọn náà ti blaspheme báyẹn? Dájúdájú yín tí mo ò tó sọ ni wọ́n wá parọ́ níta gbangba wípé àwọn sọ. Mo fẹ́ kẹ́ ẹ rí àṣejù mi. Ẹ kàn play ibi tí wọ́n ti lọ wá sí lọ́yọ̀ yẹn tó ti wá ní ẹ̀yà ẹ̀yìn afọwọ́jẹ, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde. Ọba kúlẹ̀ ìjọ ẹ̀rí èèyàn bú lẹ́yìn wọ̀nyí tí wọ́n sì ní Alhaji Muyideen parọ́ wá sí wọn number one. Kì í ṣe bí àwọn fẹ́ mọ́ bá ṣẹ̀ṣẹ̀ jẹ́ àbí ibẹ̀ yẹn tí mo dá láyẹn, mo kàn fẹ́ kẹ́ ẹ lọ wá wá gbogbo ẹ̀yin tí mo dákọ yẹn, Aládò, Ọ̀kanlọ́mọ, gbogbo yín pátá, ẹ lọ wá wá.
Abidon.
Abedon, ẹ lọ wá wá láti clear bàbá Muyideen pé Alhaji Muyideen pé ah, Alhaji Muyideen ò kí ń parọ́ o, èèyàn Ọlọ́run ni wọ́n, èèyàn aláwọ̀ ni wọ́n o, èèyàn dáadáa ni wọ́n, pé wọ́n kí ń parọ́, láti clear wọn. Màá sọ pé Alhaji Muyideen, ẹ má bínú o, mo ti rí pé tòótọ́ lẹ sọ, ẹ sì parọ́ mọ́ wọn. Tẹ́ ẹ̀ ń ṣe program Facebook, ẹ fẹ́ mu láṣejù, mi dẹ̀ ní kẹ́ mu láṣejù. Mo á fẹ́ pe gbogbo yín báyìí báyìí, gbogbo yín, torí ẹni fẹ́ pé yín gangan, torí Abedon ni, torí àti Aládò, wọ́n ń lọ wájú, wọ́n ń lọ ẹ̀yìn. Mo á fẹ́ pe gbogbo yín báyìí, látòrí Ọ̀kanlọ́mọ tó ń challenge Abedon, Aládò, àáfàá súnà, gbogbo ẹ̀yin tẹ́ ń gbìjà Alhaji Muyideen, gbogbo yín, mo fẹ́ apologize tí màá sọ fún pé Alhaji Muyideen, ẹ má bínú, ẹ má bínú wípé mo sọ wípé kò ní dáa fún yín on one condition. Torí ẹni bí ẹni pé mo disrespect bàbá yẹn ni. Wílẹ̀ sọ pé bàbá yẹn ó ti ń ṣe lecture bọ̀ láti bí 20 ọdún, láti bí 50 years, láti bí 100 years ló ṣe lecture bọ̀, pé èèyàn dáadáa ni, kò dẹ̀ kí ń parọ́. Ẹ aláìbí tí mo sọ pé Muyideen Bello kò kí ń parọ́, ibi tí mo yẹ aláìní pé kò kí ń parọ́. Ẹ wà bá mi play ìyẹn tí Muyideen Bello sọ wọlé, Alhaji Muyideen Bello, ìyẹn tán sọ yẹn, ẹ bá mi play ẹ wọlé.
Ifá ò tí ì sọ̀rọ̀.
Ẹ̀yin afọbajẹ́dà, gbogbo wọn dìde nàró, mo ní ẹ̀yin abúlé yìí wọ̀nyí.
Òun lẹ́gbọ́n yẹn, ó ní ẹ̀yin afọbajẹ, èèyàn bú lẹ́yìn wọ̀nyí, ẹ̀yin afọbajẹ, ó ní ẹ̀yin afọbajẹ, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, èèyàn bú lẹ́yìn wọ̀nyí. Mo wá fẹ́ kí ẹ lọ bá mi wá, kí ẹ lọ bá mi play. Ó lóun sọ̀rọ̀ yẹn ní ìjẹta ní wàá tó lọ sí lọ́yọ̀. Mo wá fẹ́ kí ẹ lọ bá mi wá àríyẹn ibi tó ti sọ̀rọ̀ yẹn, tó ti sọ pé ẹ̀yin afọbajẹ, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, táwọn bá sì dìde, tó bá sọ pé èèyàn bú lẹ́yìn wọ̀nyí. So tẹ́.
Tẹ́ ẹ bá ti bá mi record yẹn, tá a bá ti wò tákẹ́ bẹ́ẹ̀ ló sọ ní tòótọ́, màá sọ pé Alhaji Muyideen, ẹ má bínú wípé mo bú yín. Bọ̀ tá ẹ pé kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ ló ṣe rí, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé dájúdájú Alhaji Muyideen tẹ́lẹ̀ wọn ti wà láti 50 years, 40 years, tẹ́ni wòye parọ́, ṣé pé àwọn náà ti parọ́ báyẹn? Ẹni wòye blaspheme, ṣé pé àwọn náà ti blaspheme báyẹn? Dájúdájú yín tí mo ò tó sọ ni wọ́n wá parọ́ níta gbangba wípé àwọn sọ. Mo fẹ́ kẹ́ ẹ rí àṣejù mi. Ẹ kàn play ibi tí wọ́n ti lọ wá sí lọ́yọ̀ yẹn tó ti wá ní ẹ̀yà ẹ̀yà afọwọ́jẹ, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde. Ọba kúlẹ̀ ìjọ ẹ̀rí èèyàn bú lẹ́yìn wọ̀nyí tí wọ́n sì ní Alhaji Muyideen parọ́ wá sí wọn number one. Kéde bí wọ́n fẹ́ mọ́ bá ṣẹ̀ṣẹ̀ jẹ́ àbí ibẹ̀ yẹn tí mo dá láyẹn, mo kàn fẹ́ kẹ́ ẹ lọ wá wá gbogbo àyè tí mo dákọ yẹn, aládò ọ̀kọ́lọ́mọ, gbogbo yín pátá, ẹ lọ wá wá.
Abidon.
Abidon, ẹ lọ wá wá láti clear bàbá Muyideen pé Alhaji Muyideen pé ah, Alhaji Muyideen ò kí ń parọ́ o, èèyàn Ọlọ́run ni wọ́n, èèyàn aláwọ̀ ni wọ́n o, èèyàn dáadáa ni wọ́n, pé wọn kì í parọ́, láti clear wọn. Màá sọ pé Alhaji Muyideen, ẹ má bínú o, mo ti rí pé tòótọ́ lẹ sọ, ẹ sì parọ́ mọ́ wọn.